Aláròye máa wí o.
Sunday Igbòho tọrọ àforíjì lọ́wọ́ Oòní Ilé-Ifẹ̀. Ajìjàǹgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti rawọ́ ẹ̀bẹ̀ sí Oòní Ìfẹ́, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, láti bá a bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ kí wọ́n yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn tíjọba ń wá. Lásìkò tó ń ṣàbẹ̀wò sí Oòní láàfin rẹ̀ nílùú Ilé-Ifẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí ní Ìgbòho ṣàlàyé báyìí wípé gbogbo àkáǹtì òun níjọba ti gbẹ́sẹ̀ lé, èyí tó sì ń fa ìdíwọ́ púpọ̀ fún òun. Tẹ́ ò bá gbàgbé, ọdún díẹ̀ sẹ́yìn ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè yìí kéde wípé àwọn ń wá Sunday lórí ẹ̀sùn kíkó àwọn nǹkan ìjà ogun pamọ́ sínú ilé rẹ̀. Ṣùgbọ́n láàfin Oòní ní Ìgbòho, ẹni tí ogunlọ́gọ̀ àwọn ojúgbà rẹ̀ bá kọ́wọ̀ọ́-rìn, ti tọrọ àforíjì lọ́wọ́ Ọba Ògúnwùsì lórí ọ̀rọ̀ yòówù tó bá ti sọ sí ọba náà sẹ́yìn eléyìí tó tàbùkù bá a. Ó ní kí Oòní fa òun mọ́ra nítorí kò sí ibi tí ó fẹ́ẹ́ ti òun sí. Gẹ́gẹ́ bó ṣe wí, "Mo fẹ́ kí ẹ foríjì mí, kí ẹ sì gbàgbé ohunkóhun tí mo bá ti ṣe sí yín sẹ́yìn. Ẹ̀yin ni bàbá mi, kò sì síbi tí ẹ fẹ́ẹ́ tì mí sí. Mo kàn tiẹ̀ mọ̀ wípé ẹ ti dáríjì mí pẹ̀lú bí ẹ ṣe gbà mí lálejò yìí. Mo wá láti bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ yín ni. Mo wà nínú àkọsílẹ̀ àwọn tíjọba àpapọ̀ ń wá. Mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ láti ṣàfọ̀mọ́ orúkọ mi kúrò níbẹ̀. Bákan náà ni wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo àkáǹtì mi. Mo fẹ́ kíjọba gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀. Mo sì mọ̀ wípé ẹ̀yin lẹ lè ràn mí lọ́wọ́. Nígbà tí mo ṣàbẹ̀wò sọ́dọ̀ Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, wọ́n béèrè pé ṣé mo ti rí Oòní. Mo sọ wípé rárá o. Ọlọ́wọ́ sọ wípé ẹ̀yin ni olórí gbogbo ládéládé, kí n wá yín rí. Nígbà tí ẹ ṣàgbékalẹ̀ ètò àpérò kan lórí ètò ààbò láìpẹ́ yìí, ẹ gbà mí láàyè láti sọ̀rọ̀ láti orí íńtánẹ́ẹ̀tì. Bí mo ṣe sọ̀rọ̀ tán, ṣe ni mo bú sẹ́kún. Mo sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wípé Oòní tí mo ti bú rí ló gbà mí láàyè báyìí. Látìgbà yẹn ni mo ti mọ̀ wípé Oòduà gan-an ló padà wá nípasẹ̀ yín. Mo fẹ́ kí ẹ túbọ̀ ṣiṣẹ́ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Àìsí ààbò tó péye ní àríwá àtàwọn ibòmíràn lórílẹ̀‐èdè yìí ti ń rárí wọ ilẹ̀ Yorùbá báyìí. Mo fẹ́ kí ẹ rán wa sínú igbó. A máa lé àwọn ajínigbé yẹn jáde. A lágbára láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìran Oòduà kì í ṣe ẹrú Fúlàní. Bí mo sì ṣe máa ń sọ, Oòní ni olórí ládéládé gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà." Nígbà tó ń sọ̀rọ̀, Oòní Ògúnwùsì sọ wípé òun ti dáríjì Ìgbòho fún àwọn àṣìṣe tó ṣe sí i kọjá. Ó ní òun yóò ṣiṣẹ́ lórí orúkọ rẹ̀ tó wà nínú àkọsílẹ̀ àwọn tíjọba àpapọ̀ ń wá. Oòní sọ síwájú wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ìgbòho kò pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò làásìgbò tó là kọjá. Ìdí sì nìyẹn tí òun fi ń pariwo sùúrù nígbà náà lọ́hùn-ún. Ó ní ohun tó ní í ṣe pẹ̀lú gbogbo ìran Yorùbá ní Ìgbòho ń jà fún nígbà náà. Àfojúsùn òun sì ní àlàáfíà àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọba Ilé-Ifẹ̀ níbi tí ayé ti ṣẹ̀ wá.